Bàbá wa Adébóyè, àwọn Boko Haram pọ̀ gan nínú igbó. Bẹ́ẹ̀ ni àdúrà ò lé wọn lọ. Bí a ṣe ń gbàdúrà tó, bẹ́ẹ̀ náà ṣe ń pọ̀ sí i. Bàbá wa Adébóyè, Adébóyè bàbá wa, ọ̀rọ̀ kàn yín o. Lọ́jọ́ kìíní àná, prophecy tẹ prophesize lórí ọ̀rọ̀ Buhari, ẹni tí Buhari bá jẹ president, ẹni wípé òun ni messiah wa, ẹ lóun ló máa kó wa délẹ̀ lérí. Ẹ sọ débi wípé tí Buhari bá fi lè wọlé tán báyìí, ẹni kódà oúnjẹ máa ma ṣe yọ̀tọ̀mí yọ̀tọ̀mí, a máa ma swim báyìí nínú oúnjẹ, nínú ọ̀nà tó dáa, nínú gbogbo nǹkan, torí pé messiah èèyàn ó gbọ́dọ̀ tún gbogbo ilé ayé èèyàn àti agbègbè èèyàn ṣe. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé messiah tẹ pè ní messiah wa, ìran tẹ́ ẹ rí sí wa kò ṣiṣẹ́ o. Ṣé ẹ rí Buhari lóòótọ́, messiah wa ni. Ṣé ẹ wá mọrú messiah tó jẹ́? Messiah ìyà, toró fi ìyà pọ̀nbélé jẹ ọmọ Yorùbá. Messiah ebi, ah, ó máa kó ọmọ Yorùbá sínú ebi o. Messiah ìpayín keke, ìrora, ìdààmú, wàhálà, ìfòòró ẹ̀mí. Ṣé wàá mọ tó wá funny? Nígbà tí messiah wa tẹ́ ẹ pè ní messiah wa tó tún wá ń lọ, tó ti fẹ́ kó gbá ńlẹ̀ lẹ́yìn ìgbà tó ti ba gbogbo orí ibi tó wà, àpèrè tó wà, tó ti fọ́, tó ti yàgbẹ́ sí, tó ti bàjẹ́, kó tó wá di pé ó lọ, à bàbá, ó máa fi ìyà burúkutu jẹ wá o. Ẹ mọ ohun tó ṣe nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ gba ipò ní ẹni tẹ́ pè ní messiah wa ló bá gbé law tuntun kan jáde. Bàbá wa Adébóyè, ẹ béèrè pé irú law wo ló gbé jáde? Ẹ law wípé owó tuntun ló máa máa ná, old note kò ní function. Ẹ wá mọ ohun tó funny? Ṣé wá rí new note tí messiah wa ní pé kí wọ́n gbé jáde yìí, ló bá tún fi expiring date sí. Ọjọ́ báyìí ló máa expire o. Gbogbo àwọn èèyàn wa pátápátá tó jẹ́ wípé yá àyàsẹ̀ òun ni wọ́n fi kó owó wọn jọ, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ru old note wọn káàkiri. Ẹ kán tó fi gba new note, wọ́n pín sí méjì ní. Ìyẹn messiah wa tẹ́ ẹ ríran sí lọ́jọ́ sí pé òun ni messiah wa, owó olówó kó tó fi gba new note, wọ́n máa pín sí méjì ní. Ìlàjì old note lọ́n fi ń gba new note. Ẹ wá mọ tó fọ́ ní bàbá wa lọ́jọ́ tòní, new note àti old note ló wá ń function nísìn lẹ́yìn ìgbà tí messiah tẹ pè ní messiah wa tó ti kọ́kọ́ fi changing of money, tó ti kọ́kọ́ fi depopulate àwọn ọmọ káàárọ̀ oòjíire, torí àsìkò gbà yẹn, àmọ́ iye ikú tó pa àwọn ọmọ káàárọ̀ oòjíire, àmọ́ iye ebi burúkú tó pa àwọn ọmọ káàárọ̀ oòjíire, torí ńgbà yẹn wọ́n tún ṣe débi wípé ẹni tí ò bá ní new note kò lè ra oúnjẹ. Àwọn èèyàn wá ń wá new note káàkiri, ó gbóná join join join. Ẹni tẹ́ ẹ pè ní messiah wa nìyẹn. Ohun tó tún wá funny jù ní wípé ẹni tẹ́ ẹ pè ní messiah wa, gbogbo àwọn agbénipa tó wá pọ̀ nínú igbó, tó pọ̀ nínú igbó, bí wọ́n ṣe ń pa wá tó, messiah tẹ́ pè ní messiah wa kò máa ṣe nǹkan kan sí i.
Wọ́n ń pa wá lábẹ́ regime ẹ̀ fódìdí ọdún 8, kò ṣe nǹkan kan sí i.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pa àwọn ọmọ káàárọ̀ oòjíire tó, àmọ́ messiah wa ò máa sọ nǹkan kan. Ẹ̀yin dẹ̀ lẹ sọ fún wa wípé messiah wa ni. Nǹkan tó wá ń yà mí lẹ́nu ni wípé ẹ ti máa ń sọ fún wa láti olden days, láti ìgbà tẹ́ wà ní 40s. Kò kí ń ṣe irú àwa yìí lẹ máa ń sọ fún o, tó ráwà ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀ ni. Àwọn ìyá wa tẹ́jọ jẹ́ age mate nígbà tẹ́ ṣì young yẹn, ẹ máa ń sọ fún àwọn ìyá yẹn wípé ọ̀rọ̀ Nàìjíríà, àdúrà ló gbà. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin fúnra yín, ẹ ní library tẹ́ ti máa ń ka history, tẹ́ dẹ̀ mọ̀ wípé ìran Yorùbá, iṣẹ́ àgbẹ̀ ló máa fi ń jẹun. Àmọ́ tí ẹ pa history library yẹn dé, tẹ́ wá ń sọ fún wa wípé Ọlọ́run ní pé ká máa gbàdúrà. Àti ẹ̀ tí wá bá yín jiyàn o, torí mo máa rántí ngbà yẹn, ẹ máa ń ṣe 7 days crusade lórí pé ká gbàdúrà fún Nàìjíríà yìí náà ni, láti Monday to Sunday. Ìjọjí lálálẹ́, gbogbo títì máa parẹ́. Tó bá ní pé kí ló dé tí títì fi parẹ́ o, mo máa rántí ní gbogbo ọ̀nà Redeem Church, gbogbo ẹ̀ máa tì ní, mọ́tò ò ní kọjá, ó dọ̀pù ní. Wọ́n láwọn èèyàn ń lọ sí crusade. Kí ni wọ́n ń fà? Kí ni wọ́n lọ ṣe ní crusade? Wọ́n lọ ń gbàdúrà. Àdúrà kí ni? Àdúrà sí Nàìjíríà, pé kọ́lọ́run jẹ́ kí Nàìjíríà kó better. Látìgbà tẹ́tí young O ohun tó wá funny ni wípé ẹ ti dàgbà. Ẹ ṣé wàá rí gbogbo ìgbà tẹ́ ti ń yàngì yìí, tẹ́ ti ní pé ẹ wá máa gbàdúrà yìí, àwọn ìyá wa gbàdúrà, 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 gbàdúrà. Kódà àwọn ìyá mi gan, ṣọ́ọ̀ṣì Redeem yín wọ́n máa sùn sí fún odidi ọjọ́ 7 kí wọ́n lè gbàdúrà yẹn pé kó má jẹ́ wípé bóyá wọ́n miss lẹ́tà kan. Bóyá Angel Gabriel máa sọ wípé àdúrà tó gbà yìí o kò pé o. Ìyá mi máa wá sùn sí church yín fún odidi 7 days. Kódà gan wọ́n tún ṣe ṣe ṣe, wọ́n tún wá ń ta trade fair ní church yín. Yes, wọ́n rí wọn ládùúgbò pé ibo ló dà, ibo lẹ́ ń lọ, wọ́n láwọn ń lọ sí trade fair. Trade fair bo? Wọ́n ní trade fair Redeem Church. Kí ló ń ṣe? Wọ́n ní wọ́n ń ṣe crusade. Tẹ́ ẹ bá dẹ̀ gbọ́ gbogbo crusade yẹn, ẹ ìsìn ìyanu máa ṣẹlẹ̀, ìdè máa já, ìdè fẹ́ tú, ẹ ògo ògo ti fẹ́ búyọ, ẹ alẹ́ ògo máa búyọ, alẹ́ ògo ti dé, alẹ́ ẹ gbàdúrà fún orílẹ̀-èdè yìí, alẹ́ miracle abundant, alẹ́ chain must strike. Àwọn ọ̀pọ̀lọpọ̀ millions of soul ló máa lọ sí church yín, ló máa lọ máa gbàdúrà kídè já, kídè tú. Àmọ́ nínú library yín tó known to you alone, láàárín èmi àti yín àti Olódùmarè ọba tó dá èmi àti yín, Adéjọkẹ́ Queen Sheba ló ń sọ̀rọ̀ yìí. Ẹ ní history ilẹ̀ káàárọ̀ oòjíire lọ́wọ́, níbi tí ẹ ti mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, wípé láì ṣàgbẹ̀ ìyàn máa mú a máa jẹ̀yà. Ẹ dẹ̀ tún ní history gbogbo àwọn forefathers wa, àwọn history ìtàn ilẹ̀ káàárọ̀ oòjíire tó ti pẹ́ jọjọ, gbogbo ẹ̀ pátápátá lẹ́ni. Kódà ẹ tún ní history gbogbo bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí bó ṣe wọnú ilẹ̀ káàárọ̀ oòjíire, àti ìgbà tó bẹ̀rẹ̀, àti bó ṣe bẹ̀rẹ̀, àti nǹkan tó fi bẹ̀rẹ̀, àti nǹkan tó fa ìpilẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀ lẹ ní history lọ́wọ́ tẹ́ ẹ kà. Bàbá wa Adébóyè, Olódùmarè ọba adániwáyé, ọba adẹ́dàá aṣẹ̀dá kò kí ń parọ́, ọba alágbára gíga kò kí ń ṣèké. Ẹ ní àárín èmi àti yín, ṣe mọ̀ wípé kò sí bí èèyàn ṣe lè ṣe tó láyéláyé, ẹ̀rí ọkàn ló lágbára jùlọ láyé. Ẹ̀rí ọkàn yẹn, àyàfi téèyàn bá kẹ̀yìn sí ẹ̀rí ọkàn yẹn ló máa tó ṣe kíni, ló máa tó lè ṣe ìṣe ayé gangan gangan. Àmọ́ látìgbà tí a ti wá ń gbàdúrà túdè jáde, night of freedom, night of abundance, night of gbogbo ẹ̀, orílẹ̀-èdè yìí kó dára, ẹ gbàdúrà fórílẹ̀-èdè. Nígbà kan rí ẹ tún lọ sàbújá gan, ẹ lọ Àbújá, bàbá wa Adébóyè, ẹ lọ Àbújá pẹ̀lú 100 men láti máa ṣàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ kàkà kórílẹ̀-èdè Nàìjíríà, kàkà kó dáa, pípeléke ló ń peléke sí i pẹ̀lú òfò, ìdààmú, orí ibú, ebi, ìpayín keke, ikú. Ah, bàbá wa, ìyà yìí pọ̀. Bàbá wa, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kò kí ń ṣe ọ̀rọ̀ àdúrà. Lẹ́mi ṣe wá ń wò ó, wá dàbí wípé Ọlọ́run tí àwọn èèyàn máa ń gbàdúrà sí, especially ní chọ́ọ̀chì yín, ó dàbí pé Ọlọ́run yẹn rorò. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Ọlọ́run adániwáyé, ọba tó dá àwa tí àwa mọ̀ ẹ̀ tá a mọ̀ gangan gangan, kò kí ń ṣe Ọlọ́run tó rorò. Kódà gan tí o bá ṣe súnmọ́ tó, bẹ́ẹ̀ ló ṣe máa máa gbóhùn ẹ̀ tó, ló sì máa máa rí iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ní ojúkorojú báyìí ló máa rí iṣẹ́ Olódùmarè. Olódùmarè kò kí ń ṣe ọba tí etí ẹ̀ ti di gbọ̀ngbọ̀n. Láti 1960 tí wọ́n ti wá kó Nàìjíríà papọ̀, tẹ́ bá wo ọdún tẹ́ ti dá chọ́ọ̀chì yín sílẹ̀, bàbá Pásítọ̀ Adébóyè, ó mà ti pẹ́ gan rẹpẹtẹ, ó mà ti jìnnà gan. Inú chọ́ọ̀chì yín ṣe mọye millions of souls tó ń fọhùn rere sí Ọlọ́run ọba, tó ń sọ wípé àwọn ń gbàdúrà. Àmọ́ kàkà kó dáa fún wọn, ìyà burúkú ló ń jẹ wọ́n. Bẹ́ẹ̀ ni, ṣèbí inú Nàìjíríà tí chọ́ọ̀chì yín wà. Yes, ó lè sọ wípé chọ́ọ̀chì yín gan ó fine ju gbogbo ilé tó wà nínú Nàìjíríà lọ, níbi tí chọ́ọ̀chì yín fine dé. Àmọ́ bí inú ilé Ọlọ́run ṣe wá pìrìngìtì Tó ṣe ní ẹwà, tó ní ẹwà, tó ní ẹwà tó, tí èrò rẹpẹtẹ ń wọbẹ̀ tó, tí wọ́n ṣe ń fohùn rere sí Ọlọ́run ọba tó, ó wá dàbí wípé etí Ọlọ́run tí wọ́n ń fún ohùn rere sí, ó dàbí pé etí Ọlọ́run yẹn ti di pa. Nítorí pé ìyàlẹ́nu ló jẹ́ fún wa láti 40, 50 years ago tí a ti ń gbàdúrà sí Nàìjíríà kí ayé Nàìjíríà má dẹ̀ change. Ohun tó tún wá worst ni wípé this time around, ní 2024 tá a wà yìí, ikú ni àwọn ọmọ Nàìjíríà wá ń kú. Nítorí kíni? Nítorí ebi. Bàbá wa Adébóyè, àwọn Boko Haram pọ̀ gan nínú igbó. Bẹ́ẹ̀ ni àdúrà ò lé wọn lọ. Bí a ṣe ń gbàdúrà tó, bẹ́ẹ̀ náà ṣe ń pọ̀ sí i. Bàbá wa Adébóyè, ah, ṣebí gbogbo wa la rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára, bí wọ́n ṣe ń pa ọmọ kúkúrú, bó ṣe ń pa àgbàlagbà, bí wọ́n ṣe ń gba ransom. Ọlọ́run ọba tó bá gbàdúrà, ó yẹ kó ti bá wa lé àwọn Boko Haram yẹn, kó ti bá wa lé wọgbó. Kódà gan pàápàá, tá a bá kàn cast Holy Ghost fire ẹyọ kan, ó yẹ kí àrá sán tìtìtìtì lọ bá wọn bẹ́ẹ̀, kí gbogbo wọn kí wọ́n dẹ̀ wọlé, kó Holy Ghost fire gbé gbogbo wọn mì. Àmọ́ kàkà kí Holy Ghost fire bá wa lé wọn, pípọ̀ ló ń pọ̀ sí i. Bàbá wa, ìdí tó yẹ káwa wá bá yín ni wípé a rí wípé ẹ address gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni a rí wípé ẹ sọ kẹ́ ẹ tí ẹ sọ fáwọn ọmọ ìjọ wípé ikú tó ń pa yín nílẹ̀ káàárọ̀ oòjíire yìí kò dáa. A dẹ̀ rí wípé ẹ pé gbogbo àwọn òbílẹ̀jẹ́ tí wọ́n rule Nàìjíríà, àmọ́ tí wọ́n bá fẹ́ lọ jẹ president, ọ̀dọ̀ yín lọ́kọ́kọ́ máa ń wá. Ẹ̀yin lẹ máa ń ta òróró, àmì òróró lẹ máa ń ta sí wọn lórí. Àmọ́ tí wọ́n bá bẹ̀rẹ̀ ìwà ìbàjẹ́, ìwà ìríra, ìwà olè, ẹ kì í bọ́ síta kẹ́ address wọn. Ẹ wò gbà tí Buhari kọ́kọ́ fẹ́ jẹ president, ó kúnlẹ̀ síwájú yín, ẹ ta àmì òróró lé lórí. Àmọ́ nígbà tí Buhari bẹ̀rẹ̀ sí ní kó àwọn bandit wọlé tó fi ń pa àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ bọ́ síta kí ẹ complain wípé, "Buhari, ṣé nǹkan tó o sọ fáwọn Nàìjíríà pé o máa ṣe fún wọn nìyí?" Nítorí wípé àwa mọ̀ wípé àwọn ènìyàn Ọlọ́run, ìdí òtítọ́ ló máa ń jókòó sí, ìdí òtítọ́ ló máa ń wà. Kódà wọ́n ṣetán láti sọ òtítọ́. A sọ wípé ẹ̀ kì í sọ òtítọ́ o, àmọ́ nǹkan táwa ṣe láàkíyèsí òun làwa wá sọ síta. Tó bá jẹ́ wípé ẹ dẹ̀ ti bọ́ síta, ẹ dẹ̀ ti address àwọn ìjọba tó ń ba ayé àwọn ọmọ káàárọ̀ oòjíire jẹ́ yìí, tí wọ́n ń ja ilẹ̀ káàárọ̀ oòjíire lólè, tí wọ́n jẹ́ kí ara rokùn, tí wọ́n jẹ́ kí ara ro ẹdìyẹ, tèmi Queen Sheba ò tí ì gbọ́ kí n tó wá ṣe fídíò yìí, tí n bá padà gbọ́ lọ́la wípé, ah, bàbá Adébóyè dẹ̀ ti sọ̀rọ̀ lórí wọn o, gbogbo àwọn òbílẹ̀jẹ́ tó máa ń kúnlẹ̀ síwájú wọn, tí wọ́n máa ń ta òróró lé lórí, tó jẹ́ wípé tí wọ́n bá padà bọ́ sórí oyè tán, ikú náà máa fi ń wá àwọn ọmọ káàárọ̀ oòjíire kiri, ìyà náà máa fi ń jẹ àwọn ọmọ káàárọ̀ oòjíire, pé bàbá Adébóyè ti sọ̀rọ̀ wọn o, èmi Queen Sheba báyìí màá tún bọ́ síta, màá wá máa tọrọ àforíjì wípé mi ò mọ̀ pé ẹ ti address wọn. Àmọ́ tí ẹ bá ti address wọn, tí ẹ dẹ̀ address wọn, tí wọ́n ayé ìlú yẹn dẹ̀ bàjẹ́ tó tó báyìí, à bàbá wa, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ènìyàn wa, ṣé ẹ rí fídíò yìí? Kò kí ń ṣe pé bóyá mo fẹ́ wá fi mock olórí ènìyàn Ọlọ́run, bí ò kí ń ṣe wípé òótọ́ ò ní pé ká má sọ òun, torí wípé tí àwọn òbílẹ̀jẹ́ yìí bá fẹ́ bilẹ̀ jẹ́, tí wọn ò bá tí ì dépò, wọ́n á máa sá kúbẹ́kúbẹ́ kiri gbogbo ọ̀dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ara àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni bàbá Adébóyè wà. Bàbá Adébóyè pẹ̀lú wọn, wọ́n dẹ̀ máa jọ ń ṣe, tí gbogbo wọn máa ń rí pictures wọn, wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn olóṣèlú, wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn senator àtàwọn president. Àmọ́ bàbá Adébóyè ò kì í ṣe èèyàn lásán nínú ayé, bí ò kì í ṣe ènìyàn Ọlọ́run ni wọ́n pera wọn fún àwa. Àmọ́ ènìyàn Ọlọ́run tá a mọ̀ gẹ́gẹ́ bí a ṣe mọ àwọn ènìyàn Ọlọ́run, àmọ́ ènìyàn Ọlọ́run ni wípé kí wọ́n má gba ẹ̀gbin láàyè, kí wọ́n má gba ìdọ̀tí láàyè, nítorí pé Olódùmarè ọba adániwáyé tó jẹ́ Ọlọ́run gangan, Ọlọ́run, Ọlọ́run ajúbà, ajúbà Ọlọ́run, kò kí ń ṣe ọba ẹlẹ́gbin.
Àmọ́ tá a bá wá rí wípé àwọn tí wọ́n ń pera wọn ní ènìyàn Ọlọ́run, ẹ̀gbin ń ṣẹlẹ̀ nínú gbogbo ibi tó wà, ìdọ̀tí ń ṣẹlẹ̀ nínú gbogbo ibi tó wà, ìpayín keke ikú ń ṣẹlẹ̀ ní gbogbo ibi tó wà. Ó jẹ́ wípé àwọn tí wọ́n ń balẹ̀ jẹ́ yìí, abẹ́ wọn náà ni wọ́n ń wá kó tó di wípé wọ́n gorí oyè láti fi ba ayé àwọn ọmọ káàárọ̀ oòjíire jẹ́. Tá a bá wá mọ̀ wípé nǹkan yìí ò ṣe déédéé láwùjọ ní community, tá a bá wá dákẹ́, Ọlọ́run ọba adániwáyé tó dá gbogbo wa gan á bínú sí wa, nítorí wípé Olódùmarè ọba adániwáyé, ọba ńlá, ọba adẹ́dàá ṣẹ̀dá, kò fẹ́ ẹ̀tànjẹ, bẹ́ẹ̀ sì ni kò fẹ́ ìríra.